Tó ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa náà ni, ẹ̀yin ènìyàn mi. Ó mà tún ti ṣẹlẹ̀ o. Ó ti ṣẹlẹ̀ báyìí o. Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀ níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi. Etí tẹ́ ẹ fi ń gbọ́ mi kò ní di, bákan náà ojú tẹ́ ẹ fi ń rí mi kò ní fọ́. Ẹ̀yin ènìyàn, gbogbo ọmọ mẹ̀kúnnù, ẹ jáde o. Ẹ jáde, ẹ wá gbọ́ ohun tó tún ṣẹlẹ̀. Ẹ wá gbọ́ ohun ìyàlẹ́nu kan. Ó yanilẹ́nu. Ìròyìn yìí, ìròyìn ayọ̀ ti dé o. Ọwọ́ ti tẹ ọ̀gá ọlọ́pàá kan tó máa ń kó ìbọn fún àwọn Fúlàní láti wá pa wá nílẹ̀ Yorùbá o. Ẹ̀yin ènìyàn mi, ṣe rí pé ìròyìn ayọ̀ ni? Bó bọ́lọ́run ó ṣe mọ́ mú wọn lẹ́ẹ̀kẹ̀kẹ̀ nìyẹn. Àhá. Láwọn ọlọ́pàá ta ní kó ṣe aláàbò lórí ìlú. Ẹ wá wo ohun ìyàlẹ́nu, àwọn gan-an ni wọ́n ń tùlù síta. Ẹ gbọ́ ohun tó tún ṣẹlẹ̀. Ọwọ́ tẹ ọ̀gá ọlọ́pàá lára àwọn ọlọ́pàá èyí tí ó ń kó ìbọn fún àwọn Fúlàní láti tún máa fi pa wá nílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ṣé àwọn Fúlàní fẹ́ rán wa padà sílé ni? Àhá. Kí ló dé? Ṣé bọ́ sọ pé tẹ bá léèyàn léèyàn tẹ bàbá yẹn dẹ̀yìn lẹ́yìn. Àwọn eléyìí ò fẹ́ fi wálẹ̀. Bákan náà, àwa náà ò ní gbà. Ohun tó bá gbà la ó fi di. Àwa náà ò ní gbà. Ṣé wo bọ́lọ́run ó ṣe mọ jẹ́ kọ́lọ́run ó ṣe mọ mú yín lẹ́ẹ̀kẹ̀kẹ̀ lẹ́yẹ kọ̀ọ̀kan nìyẹn. Pẹ̀lú ìwà wèrè, ìwà olóṣì. Ẹ wò, wọ́n ti ní iye mọ́ ṣépè, ṣùgbọ́n bí kíní ṣe ń ká mi lára sí ló fà á. Torí mi ò expect kó jẹ́ pé a whole police officer ta ní kó ṣaláàbò lórí wa, òun náà ló tún tú wa síta, òun náà ló ń ṣàgbọ́dẹ̀gbà fún àwọn Fúlàní. Ọ̀rọ̀ Yorùbá, ọmọ Yorùbá, ẹ wá gbọ́ àṣírí ayé kan o. Ọwọ́ ti tẹ ọlọ́pàá Fúlàní kan tí òun àti àwọn yòókù rẹ̀ tí wọ́n jọ máa ń kó ìbọn fún àwọn Fúlàní. Ẹ wá gbọ́ o, ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀, ẹ wá wo bó ṣe máa ń kó ìbọn fún àwọn Fúlàní. Ẹ wá wo ọpọlọ wèrè tó máa fi ń kó ìbọn fún àwọn Fúlàní. Ọlọ́run ti mú àṣírí ẹ̀ ti tú báyìí. Àṣé kò sọ ohun tọ́lọ́run ò lè mú. Tó tó Ọlọ́run ìbàrẹ̀ o, ọba ṣèyí òwú. Ọlọ́run tó mú ìwọ wèrè ọlọ́pàá yìí, á mú àwọn tó kù bẹ́ẹ̀. Òòṣà òkè á máa bá wa mú yín lẹ́yẹ kẹ̀kẹ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bà gbogbo ilẹ̀ Nàìjíríà jẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ba gbogbo Yorùbá nation jẹ́, tí ẹ ò fẹ́ jẹ́ kí Yorùbá gba òmìnira, gbogbo yín pátápátá lọ́lọ́run máa yọ dànù bí ìjìká. Ẹ gbọ́ bó ṣe máa ń mú, bó ṣe máa ń kóbọ̀ fún àwọn tó kù rẹ̀. Tí wọ́n bá ti jọ lọ sí battlefield or bóyá wọ́n lọ fún peace making, ọlọ́pàá yìí, àwọn ẹgbẹ́ ẹ̀, àwọn kọ̀ọ̀kan, àwọn tó kù ẹ̀ ni wọ́n ní pé ọlọ́pàá yìí máa ń yìnbọn fún ẹnì kejì ẹ̀, ìyẹn part colleague ẹ̀, ìyẹn partner tó bá mutí, ó máa yìnbọn fún apá. Tó bá ti wá pa tán, á wá gbé ìbọn tí ó ti tiẹ̀ yẹn, á gbé ìbọn tiẹ̀, á lọ tà á fún àwọn bandits. Ìyẹn àwọn bandits, á gbé ìbọn titi ẹ̀ àti ìbọn tí ẹni tó pa yẹn, á lọ tà á fún àwọn bandits. Á wá dé, á sọ pé, "Ah, I catch them, I catch them." Láì mọ̀ pé ó tún ń pa àwọn colleagues ẹgbẹ́ ẹ̀. Àhá! Ṣé rí pé ètò ààbò Nàìjíríà yìí ó ti mẹ́ẹ̀? Ṣé rí ìdí tá fi sọ wípé freedom for Olóyè Chief Sunday Igboho? Ṣé rí ìdí tá fi pariwo pé Yorùbá nation wa la fẹ́? Ṣé rí ìdí tá fi jẹ́ wípé yes, a fi pariwo òmìnira wa? Torí nílẹ̀ Yorùbá, tá a bá ti kófìrí pé èèyàn gbàbọ̀dé báyìí, ìdájọ́ kíákíá ni. Ah, Ọlọ́run, mo máa gbá tilẹ̀, mo gbá tilẹ̀ Yorùbá mi o, nítorí wípé kí ni ohun àṣà wa kò kí ń parọ́. Ẹ̀yin náà wò, á wá pa ọlọ́pàá ẹgbẹ́ ẹ̀, á pa á just because ó fẹ́ ta ìbọn wọn. Lẹ́yìn tí ó bá pa àwọn colleagues ẹ̀ tán, á wá gbé ìbọn wọn, ìyẹn AK-47 wọn, á wá lọ tà á fún àwọn bandits. Á lọ tà á fún àwọn bandits. Ó mà ga o. Ẹ jọ̀ọ́, ṣé àwọn tá a sọ pé kó dáàbò bò wá nìyẹn?
Ṣé ẹni tá à ń sọ pé ó máa dáàbò bo orílẹ̀-èdè, ẹ̀yin náà ẹ wò, òun kọ́ ló ń gbé ìbọn, ló ń kó ìbọn fún àwọn bandits? Ẹ̀yin ènìyàn mi, ṣé rí, tá a bá dìde láti sọ nǹkan tá a fẹ́, àwọn aráabí yìí yóò mú wa nígànrùn. In as much as possible, my people, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yìí káàkiri. Let it go viral. Let them know that it's our freedom we want. My people, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé òmìnira ara wa la fẹ́ o, a ò fẹ́ ti nǹkan míì. In as much as possible, ẹ jẹ́ kó kan gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lọ́nà ní ìrìn àjò àti níbikíbi wípé freedom for Olóyè Chief Sunday Igboho and òmìnira ara wa la fẹ́, which is our total freedom. They should give us what we deserve. We are sick and tired of this Fulani admin. We are sick and tired of these Fulani people. Èyí tó mú wa lẹ́rú ti tó. We are tired. We are tired of these Fulani. Ẹ jẹ́ kí wọ́n ṣe kí ni? Ẹ jẹ́ kí wọ́n fún wa ní òmìnira wa. That is what we want. Ẹ̀yin ènìyàn mi, ẹ wò ó, ó ń ká mi ní ara nígbà tó jẹ́ pé ẹni tá a gbójú okùn lé pé kó ṣe ọlọ́pàá fún wa, òun gan-an la gbódegbà fún àwọn Fúlàní. Ṣé ẹ rójú ayé? Ẹ̀yin ènìyàn mi, ṣé ẹ rójú ayé bí? Ṣé ẹ rí wípé ẹni agbójú okùn lé kò jẹ́ ní àgbà? Ẹ wo, in as much as possible, ẹ jẹ́ kí àtẹ̀jíṣẹ́ yìí lọ viral wípé it is our freedom we want. Ẹ wo, kò sí nǹkan méjì tá a tọrọ o. Freedom wa, òmìnira wa la fẹ́. Òmìnira wa la fẹ́ gbà. A ò tọrọ nǹkan mìíràn. Èyí tá a ṣerú wọn ó ti tó. Èyí tá a ṣerú àwọn Fúlàní ó ti tó. A ò ṣe kí ni, a ò fẹ́ irú wọn mọ́. Òmìnira wa òun la fẹ́ gbà. Tó ẹ̀yin ènìyàn mi, bí ṣe ń ká mi lára ni o. In as much as possible, my people, subscribe to it, share it, like, follow. Let people know that nothing we dey talk about o, we dey talk about our freedom. Ẹ jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé bí ó ṣe ń ká àwa ọmọ Yorùbá àtàtà sí lára nílé lóko lọ́nà ní ìrìn àjò lẹ́yìn odi. Ẹ jẹ́ kí àtẹ̀jíṣẹ́ yìí ó dé gbogbo ibikíbi kí wọ́n mọ̀ pé àwa Yorùbá nation, all what we want is our freedom. Gaskiya, kò sí nǹkan mi ju òmìnira wa lọ. Òmìnira wa ló jẹ wá lógún o. A sì máa dúró lórí ọ̀rọ̀ wa ni. My people, a ó máa fèyí ṣe ìdágbére nítorí pé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé. Ilé òun náà làbọ̀ ìsinmi oko ẹ̀dá. Ẹ wo, ẹ bá mi tẹ àtẹ̀jíṣẹ́ yìí káàkiri, ẹ jẹ́ kó lọ viral. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Yorùbá nation ni, no retreat, no surrender. Still Yorùbá nation, no going back until we achieve our aim. Still Yorùbá nation, no retreat, no surrender until we are able to achieve our goals. Because àwa ni ó yẹ kó máa pè ní àwa ni ọmọ ìgbín tẹnumọ́gi ògùn. A gbọ́dọ̀ gun ilé ìjà nítorí ìyà tí Fúlàní jẹ wá ò tó. My people, my people, unto this channel next time, I dey use this opportunity to tell you, we dey use this opportunity to say, ó dàbọ̀.